Kankan. Iná, iná, iná Olúwa, iná Ẹ̀mí Mímọ́ wọnú mi ò iná. Iná, iná, iná Olúwa, iná Ẹ̀mí Mímọ́ wọnú mi ò iná. Mi ò gbóhùn rẹ̀. Ọwọ́dà. Iná, iná Olúwa, iná Ẹ̀mí Mímọ́ wọnú mi ò iná. Iná o. Ọlọ́run orí mọ́ ládé mo fẹ́ rí ọ. Iná Ẹ̀mí Mímọ́ wọnú mi ò iná. Iná, iná Olú. Ọwọ́dà, ọwọ́dà. Ẹ̀sọ́ tó ṣe. Óyá. Iná, iná, iná Olúwa. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run látúbọ̀ sọ́. Iná, mọ́mí, óyá. Iná Olúwa. Iná Ẹ̀mí
Mímọ́ wọnú mi o.
Agbára tí mẹlẹ́kẹ̀ ló yẹ mo fẹ́ rí ọ. Iná Ẹ̀mí Mímọ́ wọnú mi ò iná. Iná. Ọwọ́ ẹ̀dá, ọwọ́ ẹ̀dá. Ọlọ́run, Ọlọ́run kọ́ ni mo fẹ́ rí ọ. Òyà iná Ẹ̀mí Mímọ́ wọ ẹgbẹ́ sókè níbi ìlú yẹn. Iná Ẹ̀mí Mímọ́ wọnú mi ò iná. Ó iná Ẹ̀mí Mímọ́ wọnú ó dẹ̀ pàtẹ́wọ́ sí náà. Ó iná Ẹ̀mí Mímọ́ wọnú mi ò. Bóyá wọnú mi o. Bóyá wọ́n kò lè pàtẹ́wọ́ sí náà.
Wọnú mi o. Ó yá wọnú mi o. Ẹ̀mí Mímọ́ wọnú mi o. Iná Ẹ̀mí Mímọ́ wọnú mi o. Ó ní kò wọnú mi o. Ẹ̀mí Mímọ́ wọnú mi o. Wọnú mi o.
Wọnú mi o. Èmi tó bá ká ọmọ yìí náà ló fi gbàdúrà dúró síbẹ̀. Bó o tiẹ̀ kú ọ̀láyé rẹ̀, bó o ti dìde. Sáà yìí ló gbọ́dọ̀ dìde. There will be a restoration. Ẹ má fa àyà o, ẹ má jẹ́ kẹ́mi gbé mi o. Wà á ké rárá pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wà á ké rárá, wà á pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára kan ṣáà ló gbé arọ dìde. Bíbélì wípé kódà kò rìn rí. Mo ti sọ nípa ẹni tó ní resurrection gangan tí ń ṣe Jésù àti ẹ̀jẹ̀ rẹ̀. Pétérù ní bọ́ owó fàdákà anything ní òní, ṣùgbọ́n ní orúkọ Jésù. Bó o ṣe dìde dúró yẹn, wà á náwó méjèèjì sókè. Tó o bá rí orúkọ Jésù mẹ́ta pé wàá sọ fún Ọlọ́run. Mo wà lájọ̀dún yìí lónìí, bàbá. Gbogbo ibi tí ayé mi ti ń fẹ́ ìgbédìde lọ́tún. Oh God, oh God, mi ò kí ẹ red passport tó wà lọ́wọ́ ẹ̀. Àwa kan ní red àtún ní blue sí i, but nípa ìyẹn kọ́. Náwó méjèèjì sókè, wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wàá sọ fún Ọlọ́run wípé bàbá. Mi ò gbọ́ wọlé sọ pé bàbá. Ibi tí ayé mi ti nílò ìgbédìde. Ó yá, lọ májẹ̀mú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ sọ́ di àdúrà bẹ́ẹ̀. Ó jẹ́ gbàdúrà yẹn dáadáa. Ó náwó sókè, ibi wà ló náwó rẹ̀ nà sókè. Olúwa, níbi tí ayé mi ti ń fẹ́ ìgbédìde. Ọ̀run fi ẹ májẹ̀mú ẹ̀jẹ̀ rẹ gbé mi dìde. Ọlọ́run orí wọn ládé ìwọ́dà. Ó. Ọlọ́run tó ọlá ṣe ìwọ́dà. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá máa wò mí níran. Ó yá, let there be a restoration. Olúwa fi májẹ̀mú ẹ̀jẹ̀ gbé mi dìde. Ohun tí ẹ̀jẹ̀ ewúrẹ́ ò lè ṣe, ohun tàgùtàn, ó yá.
Ó gbàdúrà yẹn dáadáa o.
Níbi tí ayé àwọn ọmọ mi ti nílò ìgbédìde.
Jésù Olúwa wa.
Let me tell you this, if you are not praying, you are playing. We have this propensity that, oh, when that man or woman of God will live, and thank God for the offices of our daddy here. Ṣùgbọ́n tó o bá ti lè gbàdúrà láàyè ara rẹ̀. Mo fẹ́ pe àdúrà lẹ́ẹ̀kejì, mẹ́ta péré la gbà, á wà ṣe nǹkan kan. Tó o bá rẹ́ lẹ́ẹ̀kejì yìí gbà, kó o bẹ̀rẹ̀ lọ́wọ́ ara rẹ pé irú ayé kí ló wáyé. Oṣó rẹ, àjẹ́ rẹ ò lè bá ọwọ́ bí. Wo ìfàmì ìròyìn àti ń bẹ lórí àwọn bàbá yìí. Ṣùgbọ́n o gbọ́dọ̀ lè gbàdúrà. Ọdún kẹlò àjọ̀dún là ń ṣe. Mi ò gbọ́. Ọdún kẹrin, ẹnìkan dẹ̀ fẹ́ rẹ́rìn kúrò níbí. Amen. Sọ Yorùbá mọ̀ gẹ́ẹ̀tì ẹ̀. À ń ṣe àjọ̀dún ọdún kẹrin. Ẹnìkan fẹ́ rẹ́rìn kúrò ní orí òkè yìí. Ṣùgbọ́n mo fẹ́ kó o gbàdúrà. Mo fẹ́ kó o gbàdúrà.
Má fi mí lè dààmú lọ́wọ́, kò ní fi wá lè ṣòro lọ́wọ́ o. Ọlọ́run tó gbajà yìí dìde, dákun má fi wá lè
dààmú lọ́wọ́. Nǹkan má fi wá lè dààmú lọ́wọ́. Má mú mi lọ gàgélú, dákun, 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 dákun. We grew up together as a good friend of mine. Mo fẹ́ kó gbàdúrà ẹlẹ́ẹ̀kejì. Àtàwọn Sadusi àti Farisi, kò sẹ́ni tó rò pé Lazarus tún lè jáde mọ́. But God restored him. There's a resurrection in the tomb. And he came out of the tomb. And God had to restore him. Because when he came out of the tomb, he was bound. Títún tán tú sílẹ̀ ní restoration. Jẹ́ tí Jésù bá fi ilẹ̀ bẹ́ẹ̀ ní dídè, kí wọ́n náà fàdé kókó ó pè kó ń bojì. Ó náwó sí oníkan tù. Tó o bá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, wàá sọ fún Ọlọ́run. Gbogbo agbára tó fi ògo mi sínú ibojì. Ohun tí restoration máa ń ṣe nìyẹn. Á mú ògo jáde nínú ibojì, á dẹ̀ fi síbi tó yẹ kó wà. Ṣé o ṣe tán láti gbà? Sọ pé gbogbo agbára tó fi ògo mi sí ibojì. Ṣé kò ṣe lè sọmọ náà nìyí? Pẹ̀lú májẹ̀mú Orímọládé àti ẹ̀jẹ̀ Jésù, ó yẹ ẹ̀sùn agbára nù sọ ní àdúrà bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́ sá o. Ó yá. Jésù Olúwa wa. A máa kọrin àdúrà kan, á dẹ̀ pé àdúrà kan àbí méjì tó kù. Àbẹ̀lẹ̀ ìṣèṣọ́jí, mo kàn fẹ́ kó o mọrin náà ni. Ọlọ́run pàṣẹ kán fi bójì bóra lójijì. Oh. Ọlọ́run àwọn bàbá tí ń bẹ lórí òkè. Ọlọ́run pàṣẹ kán fi bójì bóra lójijì. Gbogbo agbára tó ń yọ ayé mi lẹ́nu. Ọlọ́run pàṣẹ kán fi bójì bóra lójijì. Àwọn kan rí kọ rẹ̀ tó bá jí láàárọ̀, kó jí láàrin òru, gbé sí ọ̀daràn. Ọlọ́run pàṣẹ kán fi bójì bóra lójijì. Hey! Ọlọ́run pàṣẹ kán fi bójì bóra lójijì. Sọ pé gbogbo agbára tó ń yayé mi lẹ́nu. Hey! Ọlọ́run pàṣẹ kán fi bójì bóra lójijì. Kí n gbọ́.
Ọlọ́run pàṣẹ kó fi bòjì bóra lójijì.
Ó yá.
Ọlọ́run pàṣẹ kó fi bòjì bóra lójijì.
Ó, gbogbo agbára tó ń yayé mi lẹ́nu. Ó yá o. Ọlọ́run Àṣẹ ó fi bòjì. Jésù Olúwa wa, ẹ̀dìmú ẹ̀dìmú. Mélòó lẹ́ sọ lórí àdúrà? Mo fẹ́ gba àdúrà yẹn kan tó kù, àwa ṣe kìíní kan ní kíákíá. If there is a restoration, then your life become a testimony.
Amen.
Please, I'm going to read this last scripture because if I don't read this, you will not understand. And I'm going to do something quickly, quickly. Ẹ wo àwọn bàbá bàbá àwọn náà dìde dúró. Ah, ah. Kí ló wá sí èmi àti ẹ? Give to me quickly the book of John chapter number 12, verse 9. John, Epistle of John. Ọkùnrin tó kú fún ọjọ́ 4 tí Jésù gbé dìde yìí, tá à ń pè ní resurrection and restoration yìí. Kíní kan ṣẹlẹ̀. John 12, read from verse 9.
Tíkatíka.
Yes, read it. I can't hear you.
For a great many of the Jews knew that he was there.
Yes.
And they came,
They came, they knew that he was there and they came.
Not for Jesus' sake only,
Hello, not for Jesus' sake. Kì í ṣe nítorí ẹni tó rìn lórí omi. Kì í ṣe nítorí ẹni tó fi àkàrà bọ̀ wọ́n. Kì í ṣe nítorí ẹni tó sọ òkú di alààyè. They came not for Jesus' sake, but for what?
But that they might also see Lazarus, Whom he had raised from the dead.
That they might see Lazarus. Read it.
But the chief priests plotted to put Lazarus to death also.
All right.
Because on account of him, many of the
In the account of Lazarus, many believe. Now that your resurrection has taken place, your life will become a testimony. Daddy, wọ́n wà nítorí Jésù. Wọ́n wá wọ Lásárù pé ṣé òótọ́ ni? Lẹ́yìn ọjọ́ 4 nínú ibojì, gbọ́, lẹ́yìn àjọ̀dún ọdún kẹrin yìí, ayé máa kójú gbòǹgbò Ọlọ́run láyé rẹ̀. Àdúrà kan tó kúrẹ̀ lẹ́yìn, gbá ẹlẹ́dàá rẹ̀ mú báyìí. Olúwa, sọ ayé mi àti ìdílé mi di ẹ̀rí sí ògo rẹ̀. Máa sọ bẹ́ẹ̀. Ìpè mi, iṣẹ́ ìránṣẹ́ mi, wọ́n wà nítorí Jésù. Wọ́n wà nítorí ọkùnrin kan tó ti kú fún ọjọ́ 4. Màmá, lẹ́yìn àjọ̀dún ọdún kẹrin yìí, àwọn èèyàn ń bọ̀ ní St. Michael. Ó bẹ́lẹ̀ dá rẹ̀ sọ̀rọ̀. Ọ gbogbo ti ń wí. Bàbá, kí òrùn ọdún yìí tó wọ̀. Kí òrùn ọdún yìí tó wọ̀. Bíbélì sọ fún mi pé a gbé àpótí ẹ̀rí wọlé Obedi-Edomu. Láàárín oṣù 3 ni Ọlọ́run sọ di olóríire. Ogun October kọ́ lọ, ogun November àti December. Olúwa, bá ayé mi pàdé. Ó jẹ́ gbàdúrà òdòrí mú. Ẹlòmíì ò fẹ́ kí irun ẹ̀kọ́ rọ́ọ̀fù. Kò fẹ́ kí gèlè tú. Ẹlòmíì ò lórí wig ẹ̀fọn lòní. Ó jẹ́ tẹ́lẹ̀ ká rẹ̀ mú. Olúwa o, bá ayé mi pàdé. Àá gbé mi dìde. Demonstrate the power of restoration and resurrection in my life. Torí.